Ẹ jẹ́ ká wá gbéra wa rìn díẹ̀ gẹ́gẹ́ bí ṣe wa, ká lọ sínú tírà àwọn àyà wa àjọ mùsùlùmí alùsùnà láti lọ ọmọ ta ní jẹ́ Ìmáàmù Al-Mahdi tá à ń ṣe ọjọ́ bí wọn ní èní. Ẹ wo tírà tí ó wà wájú mi, orúkọ tírà yìí náà ni Tazkiratu Khawasil Umma, tí ọ̀kan náà àwọn àfa àjọ mùsùlùmí alùsùnà, wọn náà ní Al-Allama Sibti Ibn Jawzi al-Mutawaffa 654. Ọ̀kan náà àwọn àgbàlagbà àfa àjọ mùsùlùmí alùsùnà làfà yìí. Àfa ìfàyílẹ̀ ní 654 lẹ́yìn ìjìra Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Tí ẹ bá lọ wo page 363, àfa yìí ní faslu fi zikri lehujja al-Mahdi. Sẹ́rí bíbá yóò afẹ́ ṣàlàyé fúnra wa ta ló ń jẹ́ al-Mahdi tá à ń sọjọ́ bí wọn lé nìyí. Àfa àlùsùnà ló fẹ́ sọ̀rọ̀, kì í sàfà ṣíà. Wọ́n ní al-Mahdi tá à ń sọjọ́ bí rẹ̀ lé nìyí o, ta ló tẹ̀ ń jẹ́ bẹ̀ náà? Àfa yìí ní huwa Muhammad, wọ́n ní orúkọ wọn náà ní Muhammad bunu Hassan bunu Ali bunu Muhammad bunu Ali bunu Musa Rido bunu Ja'far bunu Muhammad bunu Ibn Ali Ibn al-Hussein bunu Ali Ibn Abi Talib. Wọ́n lórúkọ wọn ní Muhammad tí ó jẹ́ ọmọ Imam al-Askari, ọmọ Imam al-Askari náà jẹ́ ọmọ Imam al-Hadi, ọmọ Imam al-Hadi jẹ́ ọmọ Imam Jawad, Imam Jawad jẹ́ ọmọ Imam Ridho, Imam Ridho jẹ́ ọmọ Imam Kasim, Imam Kasim jẹ́ ọmọ Imam Jafar Sadiq, Imam Jafar Sadiq jẹ́ ọmọ Imam Bakir, Imam Bakir jẹ́ ọmọ Imam Zainul Abidin, Imam Zainul Abidin jẹ́ ọmọ Imam Hussein alayhi salam, Imam Hussein wá jẹ́ ọmọ Imam Ali alayhi salam. Ẹ rí i pé sílísílà yóò tó tẹ̀léra wọn ni tó fi dé ọ̀dọ̀ Imam Ali alayhi salam. Àfọwọ́ ni wàkùnìyàtùhù Abu Abdullah, nickname ẹ̀ta sọjọ́ bí rẹ̀ lẹ́ni òun náà ni Abu Abdullah, baba Abdullahi. Wa Abul Qasim, àwọn náà là ń pè ní Abul Qasim. Wàhùwà sẹ́rẹ́ tá à ń sọjọ́ bí rẹ̀ lẹ́ni o, Alafil Hujja, àwọn náà là ń pè ní Khalafil Hujja. Sọ ibu Saman, àwọn náà là ń pè ní ẹ tó ní àsìkò tá a wà yìí. Ìgbà tánábì wà láyé, ànábì ló lásìkò rẹ̀. Ìmáàmù Ali gbà lẹ́gbà tí ànábì lọ tán, Ìmáàmù Ali gbapò, Ìmáàmù Ali lásìkò wọn tó fi wá kan Ìmáàmù Askari, bàbá ẹ̀ tá à ń sọjọ́ ìbí rẹ̀ lénìí. Ṣe wá rí àsìkò tá a wà yìí, sọ ibù sàmánì àsìkò yìí, òun náà ni Ìmáàmù Al-Mahdi ajalallahu farajahu sharif tá à ń sọjọ́ ìbí wọn lénìí, gẹ́gẹ́ bí àfa wa Ibn Jawzi gẹ́gẹ́ bá ṣe sọ. Alikọ́yìm, wọ́n náà là ń pè ní alikọ́yìm, alimuntasor àwọn alimuntasor àwọn alimuntasiri, èyí tó bá wù í ká ìpè ń bẹ̀, àwọn náà ni wọ́n jẹ́ bẹ́ẹ̀. Wàtálí wàhùwà hákìrò làìmá, wọ́n ní sẹ́rí mọ́ màdí tá a sọjọ́ bí wọ́n lé ní o, àwọn náà ní gbẹ̀yìn àwọn khalifa tánibí filẹ̀ fún wa. Àfáà fẹ́ mú àdìsí kan wọ́n láti fi sọ̀pọ́ọ̀tì ọ̀rọ̀ wọn. Àfáà ní àbáàná Abdulaziz bunu Mahmud bunu Basar àní Ibn Umar qala, wọ́n ní Ibn Umar sọ báyìí wípé qala Rasulullah sallallahu alayhi wa alihi wa sallam, wọ́n ní Ànábì Muhammad sọ báyìí wípé yakhruju fi akhiri saman rajulun min waladi min waladi. Wọ́n náà níbi ní tó bá dìgbẹ̀yà ayé o, arákùnrin kó padà jáde, kìí ṣe pé wọ́n padà bí, yóò padà jáde min waladi, nínú àwọn ọmọ mi, àwọn arọ́mọdọ́mọ mi. Isimuhu ka isimi, orúkọ rẹ̀ ó jẹ́ orúkọ mi. Ẹ dákun, kí ló kọ Ànábì wa Muhammad? Muhammad. Kí lórúkọ ẹ tá ń sọ ọjọ́ ìbí rẹ̀ tádìbí ni yóò padà jáde? Muhammad. Salawatu ala Muhammad wa ali Muhammad. Allahumma salli ala Muhammad wa ali Muhammad. Isimuhu ka isimi, orúkọ rẹ̀ ó jẹ́ orúkọ mi. Muhammad mi jẹ́ Muhammad náà lórúkọ tọ́hún yóò máa jẹ́. Wàkùnìyàtùhù kàkúnìyàtì, Nickname rẹ̀ yóò jọ nickname mi. Ẹ dákun, kí ni nickname Ànábì wa Muhammad? À ń pè Ànábì wa Muhammad ní Abul Qasim, Abu Abdullah. Ẹ̀ tá à ń sọ ọjọ́ ìbí rẹ̀ lénìí, tánàbí ti professors pé yóò padà jáde, orúkọ tiwọn náà ni Muhammad, nickname wọn ní Abu Abdullah, Abul Qasim. The same thing gẹ́gẹ́ bá Ànábì ṣe sọ. Ànábì wọn ní sẹ́rẹ̀ tí ń jáde bọ̀ yóò yamla hardon adlan, tó bá jáde tán, ayé ó dìrọ̀rùn, ìṣedéédé tí ò sí lórí ilẹ̀ yóò bọ́ sórí ilẹ̀, kàmá mọ́lẹ̀ àti jáwòrán, lẹ́yìn ìgbà táyé ti kún fún ìbàjẹ́. Ìyẹn la fi sọ wípé Mahadi àwọn Ahmadiyya kìí ṣe Mahadi tánàbí promise wa, torí pé Mahadi wọn ti wáyé, ayé sì tún bàjẹ́ ju bó ṣe wà tẹ́lẹ̀ lọ. Ìyẹn túmọ̀ sí wípé kìí ṣe Mahadi tánàbí promise wa nìyẹn. Mahadi àwọn Sàlàfíà, wọn ò tiẹ̀ tí mẹ́tí ó bí yẹn, na'udhu billahi min dhalik. Ṣùgbọ́n Mahadi tàwa Ṣíà, wọ́n ti bí wọn, ààrẹ tí kò jáde ni, gẹ́gẹ́ níbi sì sọ pé yakhruju fi akhiri saman, yóò padà jáde nígbẹ̀yìn ayé ni. Kìí ṣe pé wọ́n ṣẹ̀ṣẹ̀ bí, kìí ṣe pé yóò là tàbí yóò jáde rárá, yakhruju, yóò padà jáde ni. Allahu akbar. Yamla al-arda adlan kama mulati jawran, yóò wá tún ayé ṣe lẹ́yìn pàtàkì ti bàjẹ́, táwọn èèyàn rẹ̀ èèyàn jẹ, táwọn èèyàn fún èèyàn sọ̀gbọ́ owó. Tí mọ́ Màdí bá ti dé, ayé wa dìrọ̀rùn, ayé ó dàlí Jánnà. Kí Ọlọ́run bá kó tètè bá wa ṣe ìjáde Ìmámù Al-Mahdi, kó bá wa ṣe ní rọrùn. Wọ́n fẹ́ ká ẹ di à ń pọ̀tì kan mọ́ ibà yìí. Àfa Ibn Jawzi mú rìwáyà wa. Rìwáyà yẹn sọ wípé ismuhu ka ismi, orúkọ Al-Mahdi tí ó padà jáde tá à ń sọjọ́ bí rẹ̀ lẹ́ni o, yóò jorúkọ mi ànábì. Riwaya kan bẹ tí wọ́n fi ń parọ́ tán ara wa jẹ́ wípé wàsímù àbíyí kàísìmì àbí wọn, orúkọ bàbá rẹ̀ ó jorúkọ bàbá mi. Irọ́ ni, riwaya tí ò lẹ́sẹ̀ lẹ̀ ni. Èyí tó lẹ́sẹ̀ lẹ̀ òun náà lè ta àkàfúra wa yìí láti ọ̀dọ̀ àfàwà Ibn Jawzi: ismuhu kàísìmì wàkùnìyàtòhu kàkúnìyàtì, orúkọ rẹ̀ ó jọ orúkọ mi, orúkọ ìnagijẹ rẹ̀ ó sì jọ ìnagijẹ tèmi náà. Àfàwa ní sẹ́rẹ́ táàrọ̀ yìí, ta ní orúkọ rẹ̀ ó máa jẹ́ Muhammad, Abu Abdullah, Abul Qasim. Àfààní fazalika huwa alimahadi, òun náà ni ìmáàmù alimahadi tá à sọjọ́ bí wọn lé ní. Àfàṣẹ àkọlù sọ̀rọ̀, ọ̀kan náà àwọn àfààjọ mùsùlùmí ahadu sunna ni. Wàhásà hadithun mashhur, wọ́n ṣe rádìsí àkàyò, àdìsí tó gbajúmọ̀ ni, kò sẹ́ni tí ó takò àdìsí yìí àfẹ́ tí skọ́skọ́ bá ṣe làákàyè rẹ̀ ló kù. Hizan ẹ̀ tá à sọjọ́ òbí rẹ̀ lénìí, òun náà lẹ́tà níbi tí prophesy ẹ̀ fún wa wípé yóò padà wá jáde. Wọ́n ti bí ó tọ̀hún, ọjọ́ tó wá sí déédéé ọjọ́ tí wọ́n bí ó tọ̀hún, òun náà ní 15th of Shaban, tó ṣe déédéé ọjọ́ ìyẹn 255 lẹ́yìn ìjẹ́ra níbi wa Muhammad, tó ṣe déédéé ọjọ́ ìní. Kí ọlọ́ọ̀bá kó bá wa ṣe ìjáde ìmáàmù, kó ṣe nírọ̀rùn ní kíákíá.